Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọn ò rí confidence. Ó ti yé yín. Ìbànújẹ́, ah, wàhálà. Mo ẹ̀ṣẹ̀ rí, mo tún ẹ̀ṣẹ̀ rí iṣẹ́ kan lára fóònù yín ni o. Tẹ́ bá wà nínú òòrùn tó yẹ kó jẹ́ pé fóònù yẹn máa ṣókùnkùn, ó white wá ní ṣá. Gbogbo àwọn wọ́ọ̀dì sẹ́ pé tí n bá wà níbòjì, ó máa dúdú. Ó wá white wá pé o ò ní rí kẹ̀, o ò ní ìdí kó logo. Ah. Una zenegunapo unizinagunage unajege. Ẹ gbogbo ẹni tí ò nídìí tó ẹ̀ẹ́rọ ọmọ tiny lẹ́pa tó máa máa ju ẹ shake what your mama give you, shake what your mama give you. Nígbà tóun máa yí jẹ, ó ń fi tipá by force, useless bottom shaking by force. Irú ẹ̀ ó wá ń fẹ́ gbẹ́nu sí ọ̀rọ̀. Irú ẹ̀ ń fẹ́ gbẹ́nu sọ̀rọ̀. Ohun tá à ń wí nìyẹn o. Hmm? Wọ́n kàn àwọn afilala lẹ́nu. Ẹni tó náà fẹ́ ẹ gbàgbọ́ yìí ní káàtàbúrò ẹ̀ yìí, wọ́n àtàbúrò ẹ̀ ẹ̀ẹ́jọ ṣe mọ́, ẹ̀ẹ́jọ sí. Ó ti ẹ ti jọ ṣe ṣó fúnra yín. Kí ni ìwọ gan fúnra rẹ tún sì ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ case ẹ̀ fún? Ìdíganlébè escape route. Ẹ Pàgbóyìnmíká, ó ń bú màmá yín. Màmá yín ò sọ wípé Pàgbóyìnmíká inú speaker òun ló wà ní. Ṣé màmá yín ò sọ wípé Pàgbóyìnmíká o ọlọ́wọ́ ọdọ́ ni? Ṣó tiẹ̀ ṣé ìwọ oríṣẹ́ kan ṣe lọ́dọ̀ kínní ni? Òun lọ bí òun lọ òun ni. Upon that, wọn ò mọ̀ ẹ́. Wọ́n ṣe kí ni? Wọ́n ò mọ̀ ẹ́. Bọ́ ẹ ṣàfẹ́ máa ṣe bíi pé ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ o, ó máa ní mínì. Ráǹkì gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá ó ti já látànà. Gbogbo iná tẹ́ fẹ́ pùtì láàrin wọn ó ti dáhùn. Hello, iṣẹ́ energy show tí mo ṣe lánàá nìyẹn tẹ́ fi lè rí wípé ah, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà la dẹ̀ máa ń ṣe é. Ọ ní ohun gbogbo ó ní ìgbà àti àkókò. Ìgbà tàná yẹn òun la lò torí wípé nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn olólùfẹ́ méjèèjì yìí kò tó nǹkan tẹ́yìn wèrè tẹ́ wá ń gbẹnu sí lọ, torí ẹ fẹ́ jẹ́ kó yí sí side ibẹ̀ yẹn ni. Ẹ fẹ́ kó jẹ́ kó yí sí side ibo, kó yí sí side ibẹ̀ yẹn, ẹ wá máa lè rí ṣe now. Update yín dópin látànà. Bẹ́ẹ̀ bá ṣe lé ní, ó ti di ẹ̀bà náà. Àná ìjẹta tẹ́ ẹ ti ń ṣe update yìí, tẹ́ ẹ ti ń ṣe kíní yẹn, òun ló dùn mọ́. Látà show tí mo ṣe tí ò sí anybody tó jáde tó ṣe kíní, no controversy lórí show yẹn. Ẹ bẹ́ẹ̀ bá ṣe lé ní, àwọn kan máa máa wò yín nípa ẹ ti ya wèrè. Àwọn kan máa wò yín pé ẹ ti sínwín. Tó o bá dẹ̀ ti wà pẹ̀lú àwọn tó nọ́gbọ́n, àìmọye tó wà pẹ̀lú ẹni tó nọ́gbọ́n tó máa kó èròjà fún tí ò ní mọ bó ṣe máa lò ó, tó máa fún ní ohun ọgbọ́n tí ò ní mọ bó ṣe máa lò ó.
Òun ni ò jẹ́ kí ẹ̀yin gan get ara yín. Bẹ́ẹ̀ bá lọ sókè lénìí, ẹ lọ síbẹ̀ yẹn lọ́la. Bẹ́ẹ̀ lọ sókè lénìí, ẹ lọ sókè lọ́dọ̀ yẹn lọ́la. Ìwọ tó jẹ́ pé ibi báyìí o kọ́kọ́ knockout ọjà màmá tó màmá yín tó ní ẹ̀pàgbọ́ yín mi ká, ọjà màmá yín tó ní ẹ̀pàgbọ́ yín mi ká bù yìí, ìwọ kọ́kọ́ knockout ọ̀rọ̀ ẹ̀ ní ọjà ẹ̀, o kọ́kọ́ knockout ẹ̀ pé kò sí ohun tó ń jẹ́ kayamata, kò sí ohun tó ń jẹ́ kinní kan, kò sí ohun tó jẹ́ pé kọ́ lóògùn fọkùnrin. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa wá mú àwọn nǹkan tó ń tà tó náà fi ń ṣe ọrọ̀ ajé, tó fi ń jẹun, wípé blogging ò jáwó mọ́, ó ṣẹ̀ṣẹ̀ wá gbé business mi jáde. Àwọn ẹni ibi ló ń ṣe bó ṣe ń ṣe yẹn. Ọ ìmọ̀ ẹni ọmọ ẹ tọ́ba mọ̀ ẹ ni wọ́n á mú wá tètè ṣe kí ni, wọ́n á tètè sún mẹ́yìn fún ẹ. Irú fóònù kọ́ ló ti wà lọ́wọ́ bọ̀bọ̀ yìí? Irú fóònù kọ́ ló ti wà lọ́wọ́? Ó dàbí irú ẹ̀ ní. Ọ tí ṣe kí ni? Ọ ìmọ̀ ẹ. Ọ̀yà ẹ náà tí ẹ máa ń pera ẹ̀ lódù. Ọ̀yà ẹ ó máa ń pera ẹ̀ lódù. O tún fẹ́ ṣe ṣó lánàá sìn. Òun wàá mọ̀ pé Pagboyimi lẹ́yìn tó ti wo ti bẹ́ Pagboyimi kájà, ó ti bú, ó ti bú, ó ti fi ẹ́lẹ̀, òun tún sì ń rí chance, òun sọ̀rọ̀ sí i. Yìí ń bẹ̀rẹ̀ tí wàá lọ mẹ́sàn mi. Ẹ Pagboyimi tó tún tó ẹ, o tún rán wọn sí ìyàwó ẹ. Tẹ́ Pagboyimi ká bá ń ṣe ṣóǹsìn tó ń rán wọn sọ́kọ ẹ, inú ẹ ò ní dùn. Wà ló ń bú ọkọ ẹ. Meanwhile, o ò pe ẹ̀dọ̀ fún àti òróòrónú ẹ lórí ṣó tó ń ṣe. Kọ́ lè sọ wípé wọn náà fẹ́ instigate ẹ ọlọ́ra níkùn. Ẹ kọ́ lè ní wọn náà fẹ́ ṣe kí ni, o fẹ́ instigate ẹlẹ́nu tòǹpòrò, ọmọ òyò tòǹpòrò ló ń fà á. Ìwọ náà máa ń ṣe bíi tòótọ́ kẹ́. Ìwọ náà ń ṣe bíi tòótọ́. Ọ ń sọ wípé gbogbo èèyàn tó ní ara tó mọ̀ ọ́ lò wípé kí wọ́n jáde. Ìnàkí ẹ náà òun náà ń jáde. Ohun tó jọ ẹ́ lójú ni wípé ìgbà tọ́rọ̀ títí ẹ ṣẹlẹ̀, almost be 2 weeks bí 3 weeks ni wọ́n fi gbá ẹ létí lórí kan nìyí. Ọ̀rọ̀ ẹ pagbo kò last ọ̀sẹ̀ kan, orí yín ti dàrú. That means ẹ ní nǹkan kan tẹ́fẹ́, ẹ ní nǹkan kan tẹ̀lé ọ̀fọ̀ wa lórí kan nìyí mọ́. Gbogbo yín bẹ́ẹ̀ tún ṣe pọ̀ tó. Ọ̀rọ̀ ẹ pagbo lẹ́nu gbogbo yín yẹn kò last ọ̀sẹ̀ kan lẹ́nu yín, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe try láti instigate àwọn méjèèjì tó. Bóyá bí mo tún ṣe wá fún yín jẹ ìdí ẹ̀, ó ṣeé ṣe kẹ́ẹ̀tún gbí kẹ́ẹ̀tún yí volume yẹn sókè. Bóyá kí ni ẹ lè yí volume yín, ẹ lè yí sókè. Olójú dúdú gan, òun gan mọ̀ pé ó ti nǹkan ti bọ́, kò dàbí nǹkan ò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Irú ṣó báyìí ẹ máa fi jẹun ni. Òkété fúnra rẹ̀ gan kò rí ṣó gan ṣe, ó ń lọ, ó ṣẹ̀ṣẹ̀ lọ gbé kámẹ́rà síbi swimming pool.
Torí o fẹ́ ṣe ṣó fẹ́ Pagbóyìnmíká, ẹ̀ṣẹ̀ ń lọ wábi swimming pool láti gbé sórí fún Facebook. Wèrè ni sọ, wèrè ni ẹ́. Kí ni mo sọ fún ẹ? Wèrè òun ni ẹ́. Tó bá yẹ pé yìí ní understanding láàrin yín ni pẹ̀lú bẹ́ẹ̀ náà ṣe pọ̀ bí eṣú mẹ̀yẹn, ẹ ṣe update, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ ṣe gbá, ẹ ṣàwo, kò dé, kò lè instigate wọn mọ́. Ó ti lọ sóko gbàgbé nìyẹn. Ó fẹ́ bómi lọ, ó fẹ́ bómi lọ ni, ó fẹ́ bómi lọ ni. Ẹ inú ń bí wọn, inú ó ń bí wọn, inú wọn ò dùn. Ẹ ra kí ni? Ẹ ra oyin, ẹ wá inú yín kó dùn. So ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Ṣó ti yé? Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i, torí wọ́n ní understanding òun ló ṣe kí ni, òun ló matter, òun ló ṣe kí ni, òun ló matter. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn méjèèjì náà tó jẹ́ wípé wọ́n lo ti adult pẹ̀lú ọgbọ́n tí wọ́n wo tọ̀wọ́n ọ̀tá. Wọ́n ní ìmọ̀ wọn ara ẹni ní lékè ọgbọ́n. Nǹkan táwọn ń ṣe, táwọn fi ń lá bẹ̀m̀bẹ̀, táwọn fi ń láwọ́, òun lọ̀wọ́n ń lò yẹn. Gbogbo agbára táwọn ní lọ̀wọ́n ń sà yẹn, ṣùgbọ́n kò débì kankan. Torí náà, tí ẹ bá ti rí àwọn wèrè bẹ́ẹ̀, gbogbo wa ká má máa ṣe kí ni, ká má máa wò wípé ọ̀nà kan ni gbogbo wa máa fi sí. Táwọn kan bá lé ọ̀tún, káwọn kan wà lósìn, that means kẹ́nìkan bá tẹ̀ fẹ́ ṣe bí mistake, táwọn kan bá wò pé ah, ẹ̀kíní yìí àti mọ bó ṣe ń rò, ẹ̀ kíní yẹn kò ní jẹ́ kí àwọn olórí burúkú ẹ rí wọn ẹnu wọn mẹ́nu. Yes, so àwọn sì bó bá jẹ́ wọn ni àwọn nǹkan tó ń fẹ́ hàn ṣe ni wípé àwọn fẹ́ máa stage show, wọ́n fẹ́ máa rí owó normal. Bó bá ní monetization lórí page ẹ̀, wàá rówó. Kò dìgbà tó o bá sọ wípé ah, lẹ́gbàá o, àtẹ̀pàgbóyìnmíká o, ó yá, ẹ̀fí kẹ́ máa jà ọ̀ kí n lọ bẹ́ẹ̀ pàgbóyìnmíká pé ẹjọ́ ẹ̀rẹ́ kádọ́gbọ́n frame ẹ̀ ọ̀sẹ̀ kan, kádọ́gbọ́n búra wa kọ́lé kálé. Kò dìgbà tó bá rí bẹ́ẹ̀, owó tó máa rí wàá rí, owó tó bá máa rí wàá rí. Inú ń bí wọn, inú ń bí wọn mọ báǹkì. Àwọn fẹ́ máa ṣe analysis lórí ọ̀rọ̀ àwọn méjèèjì. Ah, àbúrò Ẹ̀pàgbéyìnmíká ó ní orí Sunday ó da, ó yá Sunday ọ̀bí wọn náà re kó o dábùrú ẹ lóhùn kíní kan ohun tó fẹ́ máa ṣe nìyẹn. But ṣe rí wàláì, èmi go lẹ́gbàá, you go see enter arrange Nollywood fight. Wàláì, wàláì, Ọlọ́run, Ọlọ́run gbọ́. Èmi àti mo báǹkì ṣáà ti mọ̀ wípé Láyọ̀ ó ti sọ pé òun olóhùn àti yóò ní nǹkan kan pọ̀ o. Mo ti béèrè lọ́wọ́ ẹ o, mo ti lọ béèrè lọ́wọ́ Láyọ̀ o, ó ti ní kò sí tó jọ nǹkan bẹ́ẹ̀ láàrin ẹ̀yin méjèèjì o. Wọ́n ti rí aláì bẹ́ẹ̀ ni wọ́n ti rí aláìníṣẹ́. So ẹ̀yin ìyá wa, ẹ̀yin dádì wa, so ìdùnnú àtayọ̀ náà la máa fi ṣe kíni, la máa fi ṣe ọdún. Ìdùnnú àtayọ̀ la máa fi ṣe kíni, la máa fi ṣe ọdún. Ó ń ṣe wọ́n bẹ́ẹ̀ ni, ó ń ṣe wọ́n bẹ́ẹ̀ ni. Ṣẹ́ẹ̀dẹ̀ rí.
Ṣẹ́dẹ̀ rí irú wọn bó ṣe wà yẹn, ẹ̀ olóbùṣán ni wọ́n, olóbùṣán ni wọ́n. Òun ló jẹ́ kí àmúgbò Germany yẹn kó ń gọ́ fara gba, kó fara gbàgbà tí lánàá, because orí ọ̀rọ̀ ẹ ni ìjà ti bẹ̀rẹ̀. Ó wá fẹ́ rí ọ̀rọ̀ yẹn ẹ̀ side yẹn láti wá fi ṣe show. Èmi ò mọ bí igbó ṣe ń ṣiṣẹ́ lára náà, mi ì mọ bó ṣe ń ṣiṣẹ́ lára náà, but tẹ́mi bá wò ó, máa wò ó pé ọ̀rọ̀ tí Pàṣọ sọ ń gbà yẹn wípé téèyàn bá ti kọjá 40, stop láti máa mu gbó. Gbogbo àwọn eegun tó sì máa ń gba, tó máa ń gba, tó máa ń ní ìfaragbà lára ènìyàn, ó ti máa slack after 40 yẹn. Àwọn eegun tó jẹ́ pé ó ní kinní, tó bá ti di láti bí 40, ó ti bẹ̀rẹ̀ sí weak. Tó máa advice yín, ẹ̀yin tẹ́ ẹ bá sì ń ṣe bẹ́ẹ̀. Máa advice yín. Ẹ̀rí pé lójú dúdú náà, òun náà ń fà á, òun náà ń fa sìgá, òun náà ń lo àwọn hard drugs. Ẹ rí i pé òkété náà, òun náà ó fara pẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn. Èèyàn ò ní máa ṣe irú nǹkan tó jẹ́ ó máa máa gba òdì lára èèyàn. Àwọn ìkúkúnkú some people yìí, àwọn full of a full upon full yìí. Wọ́n kàn wà bí aláìnílàákàyè kankan ni. Wọ́n kàn wà bá aláìní ọpọlọ kankan ni. Bàbá wa tiẹ̀ wá ń sọ pé obìnrin tó tiẹ̀ ní làákàyè, ọ̀rá inú ẹkùn Amẹ́ríkà yẹn náà wá máa sọ̀rọ̀. Ọ̀rá inú ẹkùn ọ̀bẹ̀múbẹ́mú second ìyẹn náà máa sọ̀rọ̀. Ẹ́ useless button shaking by force. Kéèyàn kó ẹran orí burúkú tó tó bẹ́ẹ̀ yẹn sídìí, kó má lè gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n. Àwọn onídìí wèrè, àwọn ìléfo ṣúkúṣekà. Àwọn ìléfo Afghanistan. Ó dàpọ̀ ọmọ Èkó yìí náà máa ń fa, ó dàpọ̀ máa ń fa gbó. Ó dàpọ̀ ọmọ Èkó náà máa ń fa gbó. Wọ́n ní kí n stop ẹ, kí n má sọ̀rọ̀ sọ àwọn onígbó lọ́sọ̀ yẹn. Mi ò mọ bó ṣe ń ṣe, mi ì mọ bí gbó ṣe ń ṣèyàn ni. Mi ò mọ bí gbó ṣe ń ṣèyàn ni. So ẹ̀yin olólùfẹ́ wa, adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́ lọ́wọ́ everybody. Bọ́n ṣe fẹ́ kó rí òun kọ́ ló rí, ibi tó rò pé máa jẹ́ sí kọ́ ló já sí, bọ́n ṣe rò pé àwọn ṣe fẹ́ máa ṣe update kọ́ ló rí mọ́. Ṣó ti yé? So adúpẹ́, adúpẹ́ lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run á túbọ̀ máa ṣe kíni, á túbọ̀ máa gba ọpẹ́ mi àti yín o.